Bọ̀ sí ọjà kádàrá.
Ta ni ọ́?
Sẹ́fẹ́lẹ́ rí pé ọba aládé ni mí ni.
Ibi tó o ti ń bọ̀ ló ti jẹ́ ọba aládé. Ẹrú lásán lásán aláṣọ pípọ́n ni ọ́.
Ẹ lè kú mọ́ mi.
Tí n bá kú báyìí, àánú ò ní ràánú gbà o.
Ó rí pọ́ ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè 13 òun ni ẹ́.
Dúró, ṣé o rò yín pé torí pé o ti lówó lọ́wọ́ sí o ti kọjá àbáwí ni? Pẹ̀lú bí mo ṣe wà nínú ilé yìí, máa bá ewé kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó fẹ́ ṣe kí ni? Kí ló fẹ́ ṣe?
Tó bá ṣèṣì rí mi ní sàkání, yìnbọn pa mí.
Ó sì máa padà wá torí lébi ni ẹ́.
Tẹ́ ẹ bá ń gbọ́ ní kéré sí kéré, òun ló kó kọ́kọ́rọ́ òde ọ̀run àti tilé ayé dání. Àwọn tó bá sì wù wọ́n, àwọn ni wọ́n ń sin fún.
Mi ò kí náwó anyhow. Nǹkan tí wọ́n máa ṣe, mo máa ń plan ara mi ni. Tó bá jẹ́ pé kí n frustrate life ẹ, òun ni màá fi rówó gbà lọ́wọ́ ẹ. Àánú Olúwapọ̀ máa frustrate life ẹ.
No, mi ì ra anything. Mo kàn fún yín ni. Mo fún yín ní kẹ́ fi kún owó èso yín.
Àjùmọ̀bí ò kọ tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore.
Ó tí ò rí rí ní life ẹ, màá fún ẹ ní 200,000. Ìyá tẹ brush ẹ up díẹ̀, wáyé gbó bí ajá.
Ò ní ṣoríire.
Ọmọ ọdẹ náà wọ́n ní ọwọ́.
Ó lè ṣe báwọn gbá mi síwájú, òun gbá mi sẹ́yìn, òun gbá mi sẹ́yìn, òun gbá mi sẹ́yìn. Ṣé wọ́n mọ̀ kan tó máa ń ṣe ni? Ó mọ bó ṣe máa ń ṣe fáwọn ẹbí ẹ̀. Ó mọ̀ kan tó máa ń ṣe. Ẹ́ kọ́ bẹ̀rẹ̀ 5,000 kó fún ọ ní ₦500, kọ́ bẹ̀rẹ̀ 1 million kó fún ọ ní ₦20. Ṣé bó ṣe ṣe fẹ́ bí èèyàn nìyẹn?
Lọ́yọ̀ kó 5,000 lé wa lọ́wọ́. Èmi ọmọ kéèyàn máa ṣe sáré kàràgì tí èèyàn máa ń ṣe sáré kàbáyé kò lè lówó lọ́wọ́. Bọ̀dá dídí òṣì ó lè sun o.
Mo fẹ́ gbé súnmọ́ yín nípa káyọ̀.
Ọ̀ lọ́wọ́lọ́wọ́ ìdí ẹ̀ tún pọ́n.